Táwa ni àwọn àwo ní ẹni ẹ̀sà tó ga jù lórí ilẹ̀ yìí? Ẹni ẹ̀sà tó ga jù lórí ilẹ̀ yìí, ta ni wọ́n? Àbí ká pé ta lẹni náà? Ẹni ẹ̀sà tó ga jù lórí ilẹ̀ yìí, ìmáàmù ni.
Allah. Ìmáàmù ni.
Wọ́lá, ìmáàmù ni. Pé ta lẹni ẹ̀sà tó ga jù lórí ilẹ̀ yìí? Ìmáàmù ni. Torí ìmáàmù, ìgbà táwọn ní ìbára tẹ́lẹ̀ jù ẹ̀ fún wa, wọ́n ní ọba bí ọlẹ́rìí pé ta ni ìmáàmù? Wọ́n bí ọ pé ta ni ìmáàmù?
من هو الإمام؟
Wọ́n lọ ta ni ìmáàmù?
ومن يقتدى به في أقواله وأفعاله من رئيس أو غيره.
Ẹni tá pè ní ìmáàmù lẹni tó jáde pé
يقتدى به
a máa kọ́ tiẹ̀ lórí gbogbo tí bá ń ṣe.
في أقواله وأفعاله من رئيس أو غيره.
Níbi ọ̀rọ̀ rẹ̀. Iṣẹ́ tí bá ń ṣe. Ẹni tí àwọn tí wọ́n kọ́kọ́ gbàròyìn yẹn lórí ilẹ̀ yìí, tó kọ́kọ́ gbàròyìn yẹn lórí ilẹ̀ yìí, àwọn ẹ̀nẹ́bí Ọlọ́run ní lọ́sùn lọ́sùn àbíyá. Àwọn làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ gba ìròyìn ìmáàmù pé àwọn eléyìí ìmáàmù ni wọ́n yí pé.
وجعلناهم أئمة يهدون بأمرنا.
Annahu aimatan.
يهدون بأمرنا.
Gbogbo àwọn tí mo ń sọ yìí, aimatan, èmi Ọlọ́run fúnra ara mi ni mo ṣe wọ́n ní ìmáàmù.
يهدون بأمرنا.
Wọ́n máa darí nǹkan pẹ̀lú àtiwá torí ẹni a gbọ́dọ̀ máa wò kọ́sẹ̀. Òun ni wọ́n làwọn afáàfin ní ìyàtọ̀ ń bẹ láàrin ànábì Ọlọ́run àti wàlíyé Ọlọ́run. Ànábì Ọlọ́run, ayà kẹ́kẹ́ ní àgbáyé táwọn afáfá tó bá lọ suratul Kahfi kọ́, ìgbà tí ń sọ̀rọ̀ Ìdìr, tí ń sọ̀rọ̀ ànábì Musa, ó wá fẹ́ àwọn afáà wá fẹ́ dásà ní ìwọ̀n wípé Ìdìr àti Musa gbà wẹ̀ lójú àwọn kan ní Ìdìr ànábì lòun náà. Àwọn afáà yẹn má pè é ànábì, ẹ pè é ní wàlíyì. Wàlíyì yẹ pé o, ẹ má pè é ní ànábì Ọlọ́run. Àyà yẹn ti ń sọ yìí pé ọlọ́kẹ́.
فوجدا عبدا من عبادنا آتيناه رحمة من عندنا.
Ìdírù nìyẹn, wọ́n wá débẹ̀ àwọn afá wọn fà wọ́n ní tẹ̀lé fi pé lànàbì ní pé gbogbo ń ta àwọn afọ mọ́tìkì gbé kọ́ ìdà kalẹ̀. Gbogbo ń ta bá ti kọ̀dí àwọn kọ̀dí àwọn ní mọ́tìkì wọ́n bẹ́ẹ̀ wọ́n á gbé kọ́ ìdà kalẹ̀ fà gbogbo ń ta bá pè lànàbì Ọlọ́run, ẹni àgbọ̀dọ̀ kọ́ sí ni wọn. Kúlù nàbí yí yóò padà bí wàlẹ́ sàkúlù wàlí yìí Jésù wo wàlí ìlànà kọ́ sí. Kọ́ ìdà ni gbogbo ànábì Ọlọ́run la lè kọ́ ṣe lérí ìṣesí wọn. Gbogbo wàlí ìka lè kọ́ ṣe tá a bá gbogbo wàlí ìlà kọ́ ṣe tí wọn náà bọ́ sọ́jà ní ìṣọ́ ọ̀rọ̀ mọ́lọ́mọ́ kan bẹ̀ lérí bí dìbò ṣe bẹ́ẹ̀ lérí. Ọ wọlé ilé kan ní ìṣe owó owó nítorí ìkankan lórí. Wọ́n tó ní ìṣe ọba jẹ́. Àmọ́ ànábì Ọlọ́run látòkè délẹ̀ ńkọ́, gbogbo wọn látòkè délẹ̀.
أئمة يهدون بأمرنا.
Àyùmọ́ta àdúnà bí àmúrínà.
وأوحينا.
Ìbọ̀ ìmáàmù ni wọn, àwọn làkọ́kọ́ torí pé ẹ̀sà ni wọ́n lórí ẹ̀. Wọ́n wá lókè, kí ni tó wà lára wọn gan? Wọ́n ti tẹ́lẹ̀ ẹ̀sà wọn. Kí la lè sọ pé wọ́n ní àwọn quality òdàlẹ́ tá a sọ pé wọ́n tọ́ sí ìmáàmù, ẹ̀yẹ ẹ̀sà tẹ̀ ni wọ́n. Tí ìbá tí wọ́n ń kà ní ìsìn máa wá wo ìmáàmù. Kí la ká ìlọ máa lè ká ìlọ máa lè pé sóní sọ́jọ́ra wọn. Àkọ́kọ́ ni ìmọ̀. Ànábì Ọlọ́run, àwọn ìmáàmù tó lọ sí ní ìmáàmù yìí tó sọ wọlé aṣíwájú yìí, ìmọ̀ ní tó bá lọ Suratul Mariam, Ọlọ́run fi nílẹ̀ bẹ́ẹ̀. Ọ rí i pé ìmọ̀ làkọ́kọ́, àyà 43 kọ́.
يا أبت.
Àbátí.
إني قد جاءني من العلم ما لم يأتك فاتبعني أهدك صراطا سويا.
Ìmọ̀ làkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ìwà. Pé a fún wọn níwà lọ sí Suratul Hud. Ìwà ní ẹlẹ́ẹ̀kejì ń tá a gbé lé wọn lọ́wọ́ kàràkàrà àyà 75. Ó fẹ́ ìwà, ẹni tó bá jẹ́ ànábì Ọlọ́run ọba agbọ̀dọ̀ bá wà lọ́dọ̀ rẹ̀. Tó bá jẹ́ ìmáàmù tó bá nímọ̀ ọgbọ̀dọ̀ níwà. Ẹlẹ́ẹ̀kejì òrí bẹ́ẹ̀.
ولما ذهب عن إبراهيم الروع وجاءته البشرى يجادلنا في قوم لوط إن إبراهيم لحليم أواه منيب.
Ìwà lọ́nà fi ròyìn ànábì Ibrahima. Ìwà lẹ́lẹ́kejì. Ẹlẹ́ẹ̀kẹta òun ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ọba àwọn ni wọ́n wà lọ sí Suratul Baqara àyà 124.
أم كنتم شهداء إذ حضر يعقوب الموت إذ قال لبنيه ما تعبدون من بعدي قالوا نعبد إلهك وإله آبائك إبراهيم وإسماعيل وإسحاق إلها واحدا ونحن له مسلمون.
Ẹlẹ́ẹ̀kẹta nìyẹn, ìmọ̀ràn àkọ́kọ́, ìwà lẹ́kejì, ìbẹ̀rù Ọlọ́run ọba òun lẹ́kẹta. Ìka tó Ọlọ́run ọba gbé fún wọn, wọ́n á fi sí méjì.
Ìmáàmù Jamiu ń bẹ, ìmáàmù Ratibi ń bẹ. Kí ló wá jẹ́ àmà yìí pé Ọlọ́run pé gbogbo wọn ní ìmáàmù ni kò sí pé tọ́lọ́run sọ fọ́ kanu wọn Ratibi ni wọn, àmọ́ jẹ́ yọ wa pé ìmáàmù Jamiu ni wọn, kò sí pé tí ìjẹ́ tí ń jẹ́ ìmáàmù Jamiu àìsàn nánú àìdá kó mi yìí gbogbo wọn lọ́rọ́ sí jọ, gbogbo wọn ni wọ́n dẹ̀ líìdì jọ, ìmáàmù Jamiu ni wọn. Àtùmọ̀ bẹ́ẹ̀ pé ìmáàmù Jamiu gbogbo wọn. Kí ló wá lọ jẹ́ àmà yìí pé Ratibi náà ń bẹ, wọ́n padà di Ratibi ńgbà táwọn pẹ̀lú àná màmá pàdé ní Israel wọ́n ní rọ́ọ̀jì.
قال الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
Ìmáàmù yẹn nítorí bàtà ànábì lọ́nà àmì tó ní náà nù bó ní àtìrájì sì fún inú sọ yìí Muslim ìwáyà rẹ pọ̀, àmọ́ ju mo fẹ́ lò ń bẹ́ẹ̀ nínú ìwáyà yẹn ọ̀rọ̀ tí ń bá bọ̀ bọ̀, àmọ́ rẹ̀ ọ̀kan tó jẹ mọ́ tí mo fẹ́ lò ní ọba ní pèjáde ń bẹ́ẹ̀.
ثم انطلقنا حتى أتينا إلى بيت المقدس.
Ìrìnàjò wọn pẹ̀lú jìbìrì nìyẹn abábára ní bẹ́ẹ̀ tìlẹ̀.
فصليت فيه بالنبيين.
Ọlọ́run pàtó ń débẹ̀ tó máàkì bìs àsìkò òun tó gbogbo àwọn ànábì tí ń bẹ́ẹ̀ pátápátá òun wá wọn kó wọn lídìí wọn kó wọn síwájú wọn. Bí bàbá ọlọ́pàá wa ti ń sọ pé adé Dubai ní ìsinmi ẹ̀ kí wọn kí bàbá ní wọn sá sẹ́yìn kí ó ti jẹ́ wọn yà ó gbọ́dọ̀ wà lẹ́yìn Kẹ́mi yóò wá lídìí wọn. Bẹ́ẹ̀ ni ànábì náà ń sá sẹ́yìn jọ náà tó lórí Musa bẹ́ẹ̀, ó ní Ibrahim bẹ́ẹ̀, ó ní gbogbo bàbá ńlá rẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní kó tẹ̀lé wọ́n ní lónìí.
فصليت فيه بالنبيين والمرسلين إماما.
Sọ́lẹ̀ náà ẹ̀hẹ́n. Gbogbo tí jẹ́ ànábì Ọlọ́run pátá. Wọ́n ní mọ́rísàlì iná ìmọ̀ gbogbo wọn lànàbì lídìí fún.
والمرسلين إماما.
Bá a bá dẹ̀ ti débẹ̀ òun lọ́dọ̀ àwọn àfọ̀ oníkéwú tó bá jòkó ti kéwú tó ọ̀sán nu ń bẹ́ẹ̀ ọ̀ gbọ́dọ̀ máa ṣẹ̀ṣẹ̀ pé báwo ló ṣe kí gbogbo tó bá dé ọ̀rọ̀ gébù wọ́n yẹ ẹgbàgbé ẹ̀yìn máa nílà fi gbé lákàyè ṣe dájọ́.
وقد رواية أخرى: وقد رأيتني في جماعة من الأنبياء فأنت الصلاة فأمامتهم.
Èyí wò lọ bẹ́ẹ̀ ẹgbẹ́ ohun tó ti síwájú wọn àwọn làwọn tí wọ́n ń jẹ́ ìmáàmù Rátìbí òun di ìmáàmù Jamiu. Ọ̀rọ̀ máàmù nù ibi àwọn ẹlẹ́ni ẹ̀sà lórílẹ̀. Ok, ọlọ́wọ́ ayọ̀ bàbá wa yìí. Ìkírun tí ànábì kírun ní Israel wà ní Rọ́ọ̀kì fún ẹgbẹ̀tàdá àwọn ànábì Ọlọ́run tó fi hàn ní àyè tó ti kírun ni àyè tó ti kírun ni àti irú àwọn tó síwájú fún un ní fíjú ìtàlá ànábì. Ìmáàmù pọ̀ láyé àmọ́ bàbá tó dòkú. Báwọn ànábì Ọlọ́run ti pọ̀ ní Israel wà ní Rọ́ọ̀kì bẹ́ẹ̀ làwọn ìmáàmù àwọn àfa ọba dé bá títí màdánà ọba bá wọlé ẹ̀rọ sì bọ̀ ẹ̀sẹ̀ lọ́fẹ̀ẹ́ máa kọ́ ẹ̀ pé irú ìlú wo wá lélẹ́yìí ní ìsìn. Tọ́wọ́ ẹgbẹ́ bí wọ́n ṣe kún àtàwọn tí ò lè jáde wá àwọn àgbàlagbà kan tẹ́tọ́ pé àwọn wà nulẹ̀ ni. Bí àwọn bàbá wa gbọ́n ní wọ́n pọ̀ bẹ́ẹ̀ láwọn àgbàlagbà. Bí wọ́n ṣe tóun náà ìmáàmù wọn náà ni. Ó wá darí ìmáàmù fún 40 ọdún. Wọ́n pè ní àgbáyé náà sánà ta. Kéwù mi lọ dájọ́. Àgbáyé náà á má. Nítorí ọ̀nà ọ̀sán àmọ́ kéwù lánàá níjẹta nígbà sí. Àwọn nígbà tí wọ́n lọ sọ́ọ̀tì àǹkàbí tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ànábì Nuhu fún wa yí pé wọ́n ní Nuhu. Ó bá sọ̀rọ̀.
ولبث فيهم ألف سنة.
Ọlọ́run ọ̀nà wà àtànánú àìlákò mi yìí. Ọlọ́run ọ̀nà wà nífẹ̀ẹ́.
ولبث فيهم ألف سنة إلا 50 عاما.
Alfa. Ọwọ́ lọ 950 years nílẹ̀ àmì sínú àmọ́. Àwọn yẹn wá ń tu yí pé Nuhu nítorí omi ọ̀pẹ́ gbẹ̀rún ọdún 950 years lódò ọkàn di 1000 ó dé 50 years. Ọwọ́ kéwú bá tẹ̀ pé má bàa kéwú nú jẹ́. Nuhu ò lo 950 years, 1000 ló lò. Kò lo 950 years o, 1000 years ló lò. Nítorí dàrú ń bẹ̀ ní wípé lọ́dọ̀ àwọn elédè ní lóga sánà yàtọ̀ fún ham. Gbogbo ibi tó bá ti ní tọ́rọ̀ bá ti lo sánà àsìkò dààmú ni. Kò fararọ ìnira ni. Ibi tó bá ti lọ ham ìdẹ̀ra ni. Ibi tó fi wá mọ̀ pé sánà ìdààmú ní jẹ́ ham ìdẹ̀ra ní jẹ́ ọ̀ àpàdà sí fúlàtì gúúsù.
يوسف أيها الصديق أبدنا من سبع مرات سبعني يأكلون الناس إجاف وسبع سنبلات خضر وأخرى يابسات لعلي أرجع إلى الناس لعلهم يعلمون. قال تزرعون 7 سنين دابا دابا
Nínà ọdún 7 láti gbìn àmọ́nu wàhálà lẹ́wà yìí sóò.
وما حصدتم فذروه في سنبله إلا قليلا مما تأكلون. ثم يأتي من بعد ذلك سبع شداد يأكلن ما قدمت لهن إلا قليلا مما تحصنون.
Nínú ìdààmú náà ni wọ́n wà.
ثم يأتي من بعد ذلك عام.
Ọlọ́run tó bá dààmú tẹ wàhálà lọ́dún méjì ọ̀hún tán.
ثم يأتي من بعد ذلك عام فيه يغاث الناس وفيه يعصرون.
Ọdún tó wàá dé tẹ́ wàá gbádùn àṣẹ Kùránì wí fún wa ń bẹ̀ wọ́n lọ́dọ̀ Núhù ní wípé.
ولبث فيهم ألف سنة إلا 50 عاما.
Ọlọ́run ò ní sọ tí ò sí 1000 ọdún lọ́dọ̀ Ọlọ́run ní láàmú sí ní àmọ́ àmọ́ ní 1000 ọdún 50 years péré ló fi gbádùn.
ما شاء الله، ما شاء الله، ما شاء الله. إلا 50 عاما.
50 àmọ́ 50 years ló fi gbádùn. Lọ́tọ̀ pé tó bá gbà wá rẹ mọ ìyá lọ́bẹ̀ wí wípé bàbá ò celebrate 40 years wọn sáà náà wọn ò dààmú. Ẹni dààmú kò ní í báyìí, ẹni dààmú tó máa fẹ́ yàwó ní èdè. Bàbá yìí ni àwọn wọ́n ṣe 40 ọdún nílùú yìí tí wọ́n jẹ́ sífù ìmáàmù lù lọ́nà àti gbogbo àyèké rẹ̀ nínú ìdẹ̀kùn Ọlọ́run, nínú àánú Ọlọ́run, nínú orí ọ̀fẹ́ Ọlọ́run ọba tí wọ́n rí gbà òun á gbé wọn lọ sí pé kí ni bí ọpẹ́ kájọ kó báyìí ká máa fẹ́ dúpẹ́ kí ni máa bí ìṣó.
Allah.
جلسة الشكر.
Ètí bí ọpẹ́ ìtí kájọ kó ọpẹ́ bí bàbá wa pè wá.
أسباب الشكر كثيرة.
Wọ́n á pa àgbàlagbà sí mọ́sálásí, wọ́n sọ̀rọ̀ mọ́sálásí jimá lónìí, wọ́n wá parí ẹ̀ nírọ̀lẹ́ yìí, kí ni wọ́n láwọn ti àwọn dúpẹ́ fọlọ́run kí ni bí.
وما هي أسبابها؟ أسباب الشكر كثيرة وهناك اثنين.
Máa wọ́n sí àrẹ. Ìta sábàbí tá a torí ẹ̀ dúpẹ́ pọ̀, àmọ́ mú méjì ń bẹ̀ tọ́jọ́ bàbá. Sábàbí tá a torí ẹ̀ dúpẹ́ ọ̀pọ̀, àmọ́ máa mú méjì péré ń bẹ̀ tó ṣe dé tọ́jọ́ bàbá kí ni.
أن يرى الإنسان آثار نعمة الله عليه أكثر من غيره.
Àkọ́kọ́ tá a torí ẹ̀ dúpẹ́ nu. Kó o wo ara rẹ báyìí, ó wo rẹ. Ọ wà á rí bẹ̀rù Ọlọ́run tó ṣe fún ọ tó ju tẹlòmíì lọ. Ọlọ́run dájú kẹ̀kẹ́ lòmíì bí ìgbà tí ò níyà lọ́dọ̀. Gbogbo tí máa fi ṣe kò ń jẹ tiẹ̀ ìtọ́ dànù. Bí a bá ròyìn pé ìtọ́kọ̀ ọ̀dà ìmọ̀ pé sí ìkọ̀ ọ̀dà sá. Gbogbo ní Èkó wa bẹ̀ wọ́n kó àmàkàdé láti lo ìbò ọwọ́ aṣọ dídé. Bàbá wa kọ́ sí mọ́tò wọn lọ ọwọ́ ara wọn lójú títì ọwọ́ pé jáde tara wọn léyìí ó máa wá mọ́tò òní mọ́tò ọ̀wá mọ́tò rí kò tó mọ́tò rí kò tó mà ọ̀dájú kẹ́kẹ́ lomi nígbà tí ò níyà lọ́dọ̀. Ó ní kéèyàn ó wòye síra rẹ̀ pé Ọlọ́run kẹ́hùn ju ẹlòmíì lọ ní máa tìyàn lọ bí ọpẹ́.
ثانيا وتكون هذه النعمة موصولة لها منقطعة من الأجداد.
Ẹlẹ́dẹ̀ẹ́ tá a torí àdúgbò nù kọ́ wa wo pé ibo lọ̀rọ̀ mi ti ń bọ̀ gan. Mo jogún bá a ní àbí mo bẹ̀rẹ̀ rẹ̀.
Àbí mi mo pilẹ̀.
Pé ọpẹ́ yìí kí ni yóò rè yóò dé. Mo wá tírèsì ẹ̀ lọ mìíràn Mìíràn àjáde òun ni màá ní sọ òun mìíràn àjídáàdì.
àbújá.
Wọ́n wá tírèsì ẹ̀ lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ṣẹ̀ wá kalẹ̀ yìí pé àwọn tó ṣẹ̀ wá kalẹ̀ fẹ́ bí wọ́n ṣe é ṣe ní. Ọlọ́run tó wá ní kó wo tún rí gbé àlè sọ pé ibi tí wọ́n lọ àmọ́ tírèsì ẹ̀ wọ́n tírèsì ẹ̀ ní ìdírẹ́sì tó dáa. Bàbá Mùlánà Sheikh Adam tí bàbá ọlọ́pẹ̀ wá sọ lẹ́ẹ̀kan gba bàbá alájà àgbà méjì ni kó dájọ́ sí Adamu sọ ọmọ yọra wọn lẹ̀ òjú bá sàmánà ọ̀kan nù abẹ́ ìtọ́ ga jù ń bẹ̀ yí pé.
أعجز من قبله.
Àjàsà máa
قبله وأتعب من بعده.
Kọ̀bláwù wà á tẹ̀lé padà. Ipe gbogbo àwọn àtẹ̀bà mọ̀ padà. Ipe àjàsà máa kọ́bláwù ipe gbogbo àwọn tí wọ́n ti lọ síwájú.
أعجز من قبله.
Gbogbo àwọn tí wọ́n lọ síwájú bàbá wa alájà àgbà nílùú ìgbé pàtí bàbá wa alájà àgbà dé àjàsà.
من قبله.
Ó wọn lágara ó gàgara bá wọn.
وأتعب من بعده.
Ẹlòmíì tó náà wà lóun fẹ́ kọ́sì ẹ̀ lẹ́yìn ìrẹ̀wẹ̀sì bàbá pé mo ní gbà. Ẹ bàbá yìí mo ní ti gbé. Ètò òun ni ntí bàbá wa sí Adamu fi ròyìn bàbá alájà àgbà sí Adamu náà bẹ̀rẹ̀ àfààfà. Àmọ́ náà ti dìmíyà sí Adamu lè ti dúlẹ̀ o. Ká sọ̀rọ̀ bó ṣe rí kódà bọ́lá wọn àfẹ́ tiwọn sí Adamu ọ̀sọ̀. Wọ́n èé du tara wọn nínú ọ̀rọ̀ tí wọ́n bá ṣáájú eléyìí ní wọn kọ́. Gèdè ròyìn tẹ́ fún bàbá alájà àgbà yìí. Lọ́wọ́ àlára bàbá ìmámù.
أعجز.
Tó báwa náà ṣe kéré mọ́ yìí abáwọn mọ́mú abáwọn mọ́mú. Àmọ́.
أعجز من قبله.
Àmọ́ gbogbo ilé tẹ́jú jẹ̀ mọ́mú lẹ́yìn ẹ fara yín jìnnà díẹ̀ o. Ọlọ́wọ́ wa sẹ́yìn kùsẹ́ jù dáadáa bàbá yìí ti gba iṣẹ́ lẹ̀. Wọ́n ti gbé e kọjá ibi tí àwọn bàbá wọn. Ìjọba wọ́n ti gbé e kọjá bẹ̀. Tọ́pẹ́ ẹni tí ó jẹ gan ọgbà dọ̀kà kọ́kọ́ tó bá jẹ mọ́mú lu ibi sẹ́tù bàbá yìí ṣe fún wa tó bá ti ní màá yọrẹ kó bẹ. Ọ̀rọ̀ mo lè kọ́kọ́ wò. Wọ́n ti Bá jòkó lóde ìmọ̀, ó ní báyà wọn máa ń balẹ̀. Abẹ́ sọ ìbí ni o, abẹ́ sọ súná ni o, abẹ́ sọ nǹkankan ni o, àyà wọn balẹ̀ níbẹ̀. Nítorí bá bẹ́ sọ ọmọ kò ní takora wọn wá ní. Gbogbo máa ń kọ́ ní ọ̀wọ̀ àtẹ̀wù lára. Ọlọ́run fún wa ní ẹ̀rù. Ọlọ́run kò sí bàbá yìí. Gbogbo sí gbogbo mọ́mọ́ ẹ̀rọ lójú kò lè kọ́ máa gbó wa bá. Èyí ọkọ̀ àwọn yóò wà lọ ní o.
Yóò jáde bọ́ta.
Àwọn bàbá ìmáàmù yìí, ilé ìjòkó náà gbogbo nǹkan tí wọ́n bá wà wọ́n.
Ìfẹ́ bẹ́ẹ̀.
Ẹ́ Ọlọ́run nìkan òun ní máa ń lo àkókò kan tẹ́lẹ̀ ọ̀gbọ̀dọ̀ bá jẹ́ àwọn tó fẹ́ràn àwọn míì yóò àkókò ń bá wọn lò.
Ìfẹ́ bẹ́ẹ̀.
Dábàá ní ọ̀sọ́mọ̀dù ọba wo ni ọba tá a fi ronú kan ẹ̀dá kan gbọdọ̀ jẹ́ àmọ́ fáwọn kan ní sífà wọn lórí rẹ̀ ọ̀ bí ọ̀dà kó ojú kan má ronú kan. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run nìkan láti máa wáyọ̀ lú ẹ̀. Àmọ́ náà fi bá wọn kan lò bí màá ń bá kẹ́yìn síbi kan tó lọ́wọ́ ọ̀dọ́ wọn máa wá kánò bí dáhùn kọjú sáwọn àná.
Kọjú síbi àwà.
Èyí ṣe pé yóò bá bá ṣe yọba bá dára ṣe lọ sábẹ́ jẹ́ ọmọ pé rárá inú àánú Ọlọ́run ni. Méjèèjì yìí kéèyàn ó wo ìdẹ̀ra tọ́lọ̀ ń bá ṣe fún un. Tọ́ni pé ìdẹ̀ra tòun ju tẹ́gbẹ́ òun lọ àti pé ìdẹ̀ra yìí kò dé láti rí àwọn bàbá òun ní tíbọ̀. Òun ní fasábàbí ọpẹ́ lọ́wọ́ á mú ànábì Sùlẹ̀mánù máa sọ bẹ́ẹ̀ Súrátù Námúlì yìí pé.
حتى إذا أتوا على واد النمل قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يأتمنكم سليمان وجنوده وهم لا يشعرون. فتبسم ضاحكا من قولها وقال ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
Ànábì Sùlẹ̀mánù rí ìdẹ̀ra tọ́lọ̀ ń ṣe fún un. Bí bàbá wa ìmáàmù àgbà ṣe rí ìdẹ̀ra tọ́lọ̀ ń ṣe fún wa. Ó tún wá rí ìdẹ̀ra tọ́lọ̀ ń ṣe fún bàbá rẹ̀ Ànábì Dawud. Òun jogún kínní yìí ni o, kì í sàlàlẹ̀ wo. Látọ̀dọ̀ àwọn bàbá àwọn ní ìkẹ́ yìí ti ń bọ̀ wá, wọn náà gbà tó bá a dé bẹ́ẹ̀. Nígbà tó bá a dé bẹ́ẹ̀, tàbá sàmì ẹ̀ wọ́n sọ wá síjọ́ ní yìí pé níma ìta pè ní ìdẹ̀ra méjì ni. Èyí tá a fojú rí wá, èyí tó lè fojú rí wá. Èyí tẹ̀yàn á fojú rí ọ̀tọ̀ ni, èyí tó ní fojú rí làákà yìí ló fi píkẹ́ irú eléyìí. Anabi Sulemani làákà yìí ló fi píkì rẹ̀. Ó yẹ kó ráwúrẹ́ ìgbé yẹn sí fàáyí ni. Kó wò bí Ọlọ́run tẹ̀ tún gbà fún adọ́dọ̀ ẹranko. Àmọ́ kò rí bẹ́ẹ̀, ó ní wọn náà ọba.
ذلك ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
Ọpẹ́ irú ọpẹ́ bẹ́ẹ̀ ni bàbá wa ìmáàmù àgbà ni wọ́n pè wá jòkó sí ìdí tá a fi dúpẹ́ sábà dúró àfi dúpẹ́ méjì yẹn ni èyí kan fẹ́ fi ráńdọ̀ pẹ́. Òun wá ní kí ni ìbátan tó lásìkò òun ti wọlé ìbátan 40 ọdún wípé ká máa fa ara fẹ́ sọ̀rọ̀ alákọ̀tí bẹ láàyè 40 ọdún tí bàbá ń tèyí àtọ́pẹ́. Àyà méjì náà ni mo fẹ́ fi dé mọ́lẹ̀. Ṣé ẹ rí 40 ọdún, àwọn ọdún tẹ̀yà máa ń lò pọ̀ láyé táwọn èèyàn sì máa ń celebrate, ẹlòmíì á ní 10 years, ẹlòmíì 20 years, ẹlòmíì 30 years, àmójú 40 ọdún ọ̀làmì òṣùlùkù Kùránì ni. Ipe tẹ́ ẹ bá ti gbógójì ọdún, ẹ gbọ́dọ̀ celebrate nǹkan tẹ́mi Ọlọ́run tí mo ṣe fún yín o, Suratul Ahqaf.
ووصينا الإنسان بوالديه إحسانا حملته أمه كرها ووضعته كرها وحمله وفصاله 30 شهرا حتى بلغ أشده وبلغ 40 سنة.
Bọ́ọ̀ bá ti bá a débi pé àrùbáyínà Bí bàbá ti bá a débẹ̀ yìí, nítorí tí ó fi dájú àrùbáyínà sánà táwọn tó gbọdọ̀ já sọpẹ́ alárùbáyínà sánà táwọn ẹ̀ka tó pẹ́ lùdàmú ni.
سنة.
Ibi àrùbáyínà sánà táwọn àwọn kan inú dààmú làwọn wà.
قال فإنها محرمة عليهم 40 سنة يتيهون في الأرض.
Àwọn àgbà yẹn tó yẹ pé lérí ìdààmúdàbò ni wọ́n wà lérí Ọlọ́run fún 40 ọdún tí wọ́n mọ tí wọ́n yà sí. Kí ẹnìkan wá jẹ ìmáàmù lọ́rin. Ìmáàmù lù lọ́rin. Ìmáàmù lù lọ́rin. Ìmáàmù tí sí Adam ti jáde, ìlú tí Adam ti jáde. Ìmáàmù ìlú tí bàbá sọ Kàmáàlì ti jáde. Ìmáàmù tí bàbá Àgbàjì ti jáde. Ìmáàmù tí bàbá Alábàjì ti jáde. Ìmáàmù táwọn ńláńláńlá wọn ti jáde. Ìmáàmù tí ẹ̀jẹ̀ àfa nínú ó sì tí ó ní mo tò sẹ́yìn rẹ̀ síwájú mi. Fún 40 ọdún. Àwa ẹni 40 ọdún àwọn ọmọ wa padà dìràdì lójú kan.
Wọ́n lékún ni.
Wọ́n lékún, wọ́n darí ìlú yìí fún 40 ọdún nínú àánú Ọlọ́run.
Àti inú àlàáfíà Ọlọ́run àti ìkọ́ni màá ṣe Ọlọ́run tí wọ́n máa tọ́ka ẹgbẹ́ ẹ̀ ìmáàmù lọ́dọ̀ ẹ̀rù ọ̀rẹ́ tí ṣe rádaràda òun lọ́dọ̀ ẹjọ́ báyìí fa òun lọ́dọ̀ báyìí so Ọlọ́run balance ní. Ọpẹ́ wa fọlọ́run.
Ǹjẹ́ ọpẹ́ wa fún Ọlọ́run?
Àkọ́kọ́ ọpẹ́.
Ǹjẹ́ àkọ́kọ́ ọpẹ́ wa?
Bàbá ọba lúdọ̀ láti gbogbo àdúgbò rẹ̀.
Bàbá ọba lúdọ̀ láti gbogbo àdúgbò rẹ̀.
Torí bó lè yí ṣe tó yìí.
Ǹjẹ́ bí ọrẹ yìí ṣe tó yìí?
Àwọn náà wọ́n ní.
Àwọn ni wọ́n ní.
Ọlọ́mọ bọ́lá àfa ló ń jẹ́ o.
Ọlọ́mọ bọ́lá àfa yìí nìjẹ́ láéláé.
Èkejì ọpẹ́.
Èkejì ọpẹ́.
Àwọn tẹ ẹ ẹ tara wọn jáde.
Àwọn tí Ọlọ́run bá ní ẹ tara wọn jáde.
Tẹ ẹ bá gbá sáyé náà tẹ ẹ bára yín lọ́dọ̀ ẹlòmíì náà ẹ̀ ní fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ bá bọ́ sáyé náà tẹ bára yín lọ́dọ̀ ẹlòmíì ẹ̀ ní fẹ́ ṣe.
Àwọn tó àwọn ńlá làwọn dáadáa tó sẹ́yìn kalẹ̀ nù.
Àwọn ńlá àwọn dáadáa tó sẹ́yìn kalẹ̀ nì.
Ẹ̀kẹ́ tẹ́pẹ́.
Ẹ̀kẹ́ tọ́pẹ́.
Àwọn àfa tẹ ọwọ́ wọn kọ́ tẹ gbogbo wọn kọjá.
Àwọn àfa tẹ gbọ́dọ̀ wọn kọjá.
Ọlọ́run.
Ọlọ́run o.
Bá wa dúpẹ́ fún wọn.
Ọlọ́run bá dúpẹ́ fún wọn.
Wọ́n wọlé wọn.
Wọ́n wọlé wọn.
Wọ́n sọ ajá pé kò lọ tẹ kó wájú yìí.
Má jẹ́ ajá pé kó tẹ kó wájú yìí.
Má jẹ́ fi dágbére fáyé o.
Má jẹ́ fi dágbére fáyé.
Ọlọ́run má jẹ́ fi dágbére fáyé.
Ọlọ́run má jẹ́ fi dágbére fáyé.
Wọ́n fẹ́ ní abájọ.
Wọ́n fẹ́ ní abájọ.
Ìmáàmù ti ṣe òkú àkókò lọ.
Ìmáàmù ti ṣe òkú àkókò lọ.
Ọba kò lè rí Ọlọ́run.
Kò lè rí Ọlọ́run.
Kò lè rí Ọlọ́run.
Kò lè rí Ọlọ́run.
Ọba tó ṣàánú yín.
Ọba tó ṣàánú yín.
Bẹ́ẹ̀ fi ka 40 ọdún.
Bẹ́ẹ̀ fi ka 40 ọdún.
Àánú rẹ̀ ká kẹ́ẹ̀ká dọ́ta.
Àánú rẹ̀ ká kẹ́ẹ̀ká dọ́ta.
Àánú rẹ̀ ká kẹ́ẹ̀ká 60 years.
Àánú rẹ̀ ká kẹ́ẹ̀ká 60 years.
Àánú rẹ̀ ká kẹ́ẹ̀ká jù bẹ́ẹ̀ lọ.
Àánú rẹ̀ ká kẹ́ẹ̀ká jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run jẹ́ máa bẹ pẹ̀lú àlàáfíà.
Bí ẹ máa bẹ pẹ̀lú àlàáfíà rẹ̀.
Pẹ̀lú gbogbo ẹ̀mí.
Pẹ̀lú gbogbo ẹ̀mí.
Àlàáfíà tó nara tán.
Àlàáfíà tó nara tán.
Ìdùnnú.
Ìdùnnú.
Gbogbo ìbànújẹ́ tí bá àgbàlagbà.
Gbogbo ìbànújẹ́ tí bá àgbàlagbà.
Kó àgbàlagbà kó lẹ̀.
Tí wọ́n mú àgbàlagbà kó lẹ̀.
Ọjọ́ ikú rẹ̀ lè má tutù.
Ọjọ́ ikú rẹ̀ lè má tutù.
Tí ìbànújẹ́ bá ti pọ̀ jù.
Àmọ́ ìbànújẹ́ bá ti pọ̀ jù.
Á ní ẹjẹ́ máa lọ.
Á ní ẹjẹ́ máa lọ kí ni tún tó bẹ̀rẹ̀.
Ìmọ̀ tó tún ṣẹlẹ̀.
Ìmọ̀ tó tún ṣẹlẹ̀. Ọlọ́mọ pa yín láyà. Ọlọ́run ẹni Ọlọ́run. Ọlọ́run ẹni Muhammad.
Gbogbo àti wọn já sọ ara yín.
Gbogbo àti ń já sọ ara yín.
Wọ́n pẹ́ tẹ́yìn náà bá rí wọn.
Pẹ́tẹ́pẹ́tẹ́ ní àbá rí wọn.
Ẹ̀ tí gbà pẹ́ pé.
Ẹ̀ tí gbà pẹ́ pé.
Ìjẹ́ ìwé pé màmá lè dà.
Ẹ̀ pé màmá lè dà.
Màmú Gàmbàrí dà.
Màmú Gàmbàrí dà.
Adánábì dà.
Adánábì dà.
Bàbá dà.
Bàbá dà.
Bàbá bẹ̀rẹ̀ dà.
Bàbá kò bẹ̀rẹ̀ dà.
Àwọn wàlàdínà máa wí.
Gbogbo àwọn wàlàdínà máa wí.
Ọlọ́mọ wọn lára yín.
Ọlọ́mọ wọn lára yín.
Ìgbà yìí má fi ṣe.
Ìgbà yìí má fi ṣe láàrin. Bàbá ọba àlú lọ́la tó wá bẹ̀rẹ̀. Bàbá ọba àlú lọ́la tó wá bẹ̀rẹ̀. Bàbá ọba àlú lọ́la tó wá bẹ̀rẹ̀.
Ọmọ má dà àárín yín.
Ọlọ́mọ dà àárín yín rú.
Má ti dà àárín ìpẹ̀lú ọlọ́wọ́ ọba rú.
Má wàá dà àárín ìpẹ̀lú ọlọ́wọ́ ọba rú.
Má dà àárín pẹ̀lú àwọn afá yín rú.
Ọmọ bá dà àárín pẹ̀lú àwọn afá yín rú.
Dà àárín pẹ̀lú àwọn tó bí yín rú tó.
Ọ̀dà àárín pẹ̀lú àwọn tó bí yín.
Bàbá wa lọ́wọ́ má dà àárín yín.
Bàbá ọba àlú lọ́la pẹ̀lú ọlọ́mọ dà àárín yín rú. Yẹ ẹ̀kọ́ wá sílẹ̀. Ọlọ́run ní Muhammad.
Gbogbo àyè àwọn àgbàlagbà.
Gbogbo àyè àwọn àgbàlagbà.
Bàbá wa má ti gbá.
Bàbá wa má ti gbá.
Àlífà wa lọ́nba mójútó.
Àlífà wa lọ́nba mójútó.
Mùdírù Markaz.
Bàbá Mùdírù Markaz. Ọlọ́ba mójútó wọn.
Sàlékún àlàáfíà.
Bàbá sàlékún àlàáfíà fún wọn.
Wọ́n rí dààmú o.
Wọ́n wọ́n rí dààmú.
Àlífà bàbá alábàjì.
Àlífà bàbá alágbàjì. Bàbá mójútó wọn. Bàbá alágbàjì tó wọn.
Gbogbo àyè kọ̀.
Ee kálọ̀ gba ya àgbàlagbà kọ̀ bẹ́ẹ̀. Bàbá mójútó.
Gbogbo ẹni tó wá.
Gbogbo ẹni wá.
Kárí wọn délé láyọ̀.
Kárí wọn délé.
آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق، ما سبق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.
آمين.
اللهم ألقت مجانا ورصدت مجانا.
آمين.
اللهم ارزقنا فتوى في زيادة في علم.
آمين. آمين.
كفاية في رزق.
آمين.
صحة في البدن.
آمين.
توبة قبل الموت.
آمين.
وفتح عند الموت.
آمين.
مغفرة بعد الموت.
آمين.
جالس على صراط.
آمين.
والنجاة رئيسا.
آمين.
يا ذا الفضل والإحسان.
آمين.
برحمتك يا مالك الملك.
آمين. آمين.
ويا سامع السوء. اللهم اجعلنا في قلوب المؤمنين.
آمين.
بلغ إلى 120 سنة.
آمين.
من غير غصة.
آمين.
ومرض.
آمين.
وشدة.
آمين.
وفاقة.
آمين.
يا رب العالمين.
آمين.
اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه.
آمين.
وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه.
آمين. آمين.
لا قبل حي ولا حي بعده ولا مثل ذلك كما يا لقد سبقت كلمتنا من بعد المرسلين لهم المنصورون وإن جندنا وإن جندنا وإن جندنا. حسبك الله ونعم الوكيل. آية الكرسي.
آية الكرسي. آمين.
هذا هو نعم
Yálà bàbá náà mọ̀ dé. Mọ̀ Gàmbàrí. Adánábì. Rọ́bà náà.
آية الكرسي.
Ayatul Kursi.
Bàbá wa Alfala.
Bàbá Alfala.
Sheikh Daud.
Bàbá Sheikh Daud.
Bàbá ké sura méjèèjì.
Bàbá ké sura méjèèjì fún wa.
Wàdùn alam nasra.
Wàdùn alam nasra. Àwọn ọmọdé wọlé yìí. Mọ́tà ó dùn ní.
Ẹlẹ́tọ̀rọ̀ àmì wa.
Ẹlẹ́gbẹ̀rẹ̀ àmì wa.
Nípa tẹ́lẹ̀ pẹ̀lú bàbá wa.
Ee, kálọ̀ bá abúlé pẹ̀lú bàbá náà.
Ní máa di bàbá.
Ní máa di bàbá. Iná àtọ̀ iná ẹ̀ka.
Bàbá ọlọ́pẹ̀ wa.
Bàbá ọlọ́pẹ̀ wa.
Àti àwọn afáwa náà.
Àbàbá náà. Iná àtọ̀ iná ẹ̀ka.
Inna Allaha wa malaikatahu yusalluna ala nabiyyi ya ayyuhalladhina amanu. Gbogbo tí wọ́n bàbá ìmáàmù.
Náà.
Ọmọ bàbá ìmáàmù ọmọ bíbí inú wọn.
Lọ́mọ bíbí àwọn bàbá ìmáàmù.
Ọlọ́mọ fún wọn àbánújẹ́.
Ọlọ́mọ fún wọn àbánújẹ́.
Má sì jẹ́ àbúrò àti síwájú ẹnì kankan nínú wọn.
Má jẹ́ àbúrò àti síwájú ẹnì kankan nínú wọn.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Subhana rabbika rabbil.
Àwọn tó ti dé àtàwọn tí bọ̀ lọ́nà yìí.
Àtàwọn tí bọ̀ lọ́nà.
Bàbá àdáṣe ọ̀sẹ̀ náà nígbà tó ní àkàrà.
Iná àtọ̀ iná kà.
سبحان ربك رب العزة عما يصفون، الحمد لله رب العالمين.